Rabbil alamin maliki yawmiddin. Allahumma salli ala sayyidina Muhammadin الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم آمين. Adúpẹ́ fún Ọlọ́run, Ọlọ́run ọba, ọba tí ó tún kádàrá wa nínú ọlá rẹ̀ pé kí òní ó tún bá wa láyé, tí a sì ń dúpẹ́ fún Ọlọ́run ọba náà tó já sí pé bíbá wa láyé yìí kò sẹ́yìn Ọlọ́run. Wa ma tasha'una illa an yasha Allah rabbul alamin. Bá a sì gbà lérògbà pé a fẹ́ pàdé lénìí láti jẹ ìjọ, tí ò bá sínú èròǹgbà Ọlọ́run, ìpadà wa ò lè rọrùn. A dúpẹ́ fún Ọlọ́run ọba tó jẹ́ kí èròǹgbà wa kò ṣe déédéé tí òun náà ń rò. Àfi Ọlọ́run, àfi bí Ọlọ́run, àfi ọlá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àfi bí Ọlọ́run. Gbogbo èyí tó kù tí a lò láyé náà, Ọlọ́run jí ó pọ̀, Ọlọ́run jí ó dùn, àpadà sí bó mọ́jọ́ bá wa àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa ní ilé. Kí a tó máa lọ, Tìjàníyà TV òun náà ni a wà gẹ́gẹ́ bí a ṣe ń sọ fúnra wa, ilé TV tí ó jẹ́ ti alálùbáríkà tí àwọn ẹrú Ọlọ́run ṣètò rẹ̀ láti lè fi ṣàǹfààní fún àlùmọ́ Ànábì sallallahu alayhi wa sallam. Gbogbo àwọn tó lẹ́tọ̀ọ́ ń bẹ̀rẹ̀ tí wọ́n gbé lọ́wọ́, ọlọ́mọsàbà wa san wọ́n lẹ́san olóore, jazahumullahu khayra jaza, pẹ̀lú àǹfààní tí wọ́n ṣe fún Islam bi khidmatil Islam, ọlọ́mọsàbà wa ṣe bẹ́ẹ̀ fún wọn. Sọ ká tó bẹ̀rẹ̀ ètò wa Suratul Hujurat tí a fi ń tàǹtọ̀ ní táwọn àgbàlagbà kọ́ wa, tí a fi ń ṣàlàyé fún àwọn tó jẹ́ àwọn àbúrò wa, àwọn tí wọ́n jẹ́ dájọjọ́ mọ́lé kéwú nínú rẹ̀, ká tó máa kọ̀ntínú bí tí a bá dé. Gbogbo àwọn àfáà tí a gba mímọ̀ lára wọn lẹ́nu wọn, bàbá wa Lájí Àgà, bàbá wa Lágége, bàbá wa ní Àgbàjì, ọlọ́mọṣàbà wa kẹwọn àti gbogbo àwọn àgbàlagbà tí wọ́n bẹ lálẹ́ kí á máa ta àjà àlùbáríkà wọn tó fi dé rí ilẹ̀ Haúsá táwa yìí, ọlọ́ba wa yá fi wọn, bá wa fi ọ̀tún kẹ́ bá wa ṣe sínú kábàrí wọn. Gbogbo àwọn tí wọ́n ń bẹ láyé nínú àwọn àfáà wa, bàbá wa Khalifatul Adabiyyin, bàbá wa Mudiru Markaz, bàbá wa Alágbàjì, kárí gbogbo àwọn àgbàlagbà tá ń jẹ àlùbáríkà wọn, àpàdà sígbó àpàdà sígbà, ọlọ́mọdé ó bá wọn, ọlọ́mọ yára àlùbáríkà wọn jẹ pẹ́. Wala karama la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Afa tó kọ́ mi ní Al-Qur'an, Fadilatu Sheikh Isa Salman Ọláwọ̀yìn, adamallahu ayatahu wa asanallahu akibata, ọlọ́mọ ṣe dáadáa fáfá mi. Ilé afá mi, ọlọ́mọdé ó dáwòrò, ọ̀dọ̀dẹ afá mi, ọlọ́mọdé ó bàjẹ́. Ọlá gbogbo tí Ọlọ́run ní kó tara afá mi jáde, Ọlọ́run já wọn ní ojú èèyàn, ọlá àwọn ẹni Ọlọ́run wọlá àwọn afá wa, Ọlọ́run jẹ́ kí àwa náà ojú báyìí lọ, ọlá àwọn ẹni Ọlọ́run àti gbogbo àwọn afá tí a gbà mímọ̀ ní ẹnu wọn, Ọlọ́run ṣàbà ṣe dáadáa fún wa, àmín. Ní òní, a kọ́ntínú níbi tí a bá Suratul Hujurat dé, aya mẹ́ta tí a sọ. Aya alákọ̀ọ́kọ́, bismillahir Rahmanir rahim, tí Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu la tuqaddimu bayna yaday Allahi wa rasulihi wattaqullaha inna Allaha sami'un alim. Ẹlẹ́gẹ̀jẹ̀ ní yá ayyuhal ladhina amanu la tarfa'u aswatakum fawqa sawti nabiyyi wa la tajharu lahu bil qawli kajahri ba'dikum li ba'di. So an tahbita a'malukum wa antum la tash'urun. Ibi tí a dún jẹjọ ni pé innal ladhina yaghudduna aswatahum inda rasulillah ulaika alladhina imtahana Allahu qulubahum littaqwa lahum magfiratun wa ajrun azim. A sọ fúnra wa pé níjẹ̀ẹ́jọ́, Ọlọ́run ní innal ladhina yaghudduna aswatahum, Ọlọ́run ní dájúdájú àwọn tí wọ́n ń rẹ ohùn ara wọn lẹ̀ inda rasulillah, nígbà tí wọ́n ń bá òjíṣẹ́ Ọlọ́run ọba sọ̀rọ̀, tí wọ́n ń sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a sọ níjó ní ìjẹ́ ìjọ àbíjẹ́ ẹ̀dógún nípa ọ̀rọ̀ ìkìláfà kó ìkìláf tí ń bẹ ní àìmágbọ́ra ẹni yé tányányá tí ń bẹ láàrin Sayyidina Abubakar, Sayyidina Umar radiyallahu ta'ala anihuma, nípa pé àwọn ará oko kan tí wọ́n wá, wọ́n sọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, wọ́n wá kánẹ́bí tó já wá jáde, wọ́n wá ń sọ lára àwọn pẹ̀tọ̀ ààrẹ ni káti kánẹ́bí kí ó yẹ olórí fáwọn tí ó mọ̀ bá wọn ṣètò ẹ̀sìn nílùú àwọn, bí ká ní gọ́vnà. Umaru Abubakar wa mọ́ràn pé ó yẹ ká mú ẹnìkan wá, Al-Qaqa bunu Ma'abad, pé òun ló yẹ ká nàbí ó yẹn fún wa. Umaru wa ní ó yẹ ká yan Ibnu Habis ló yẹ kí ànábì ó yàn. So ọ̀rọ̀ yìí ni Umaru wa, Abubakar sọ pé Umaru sí mo ti dábàá ẹnìkan, wọ́n ní ẹni tí mi náà dábàá òun ló fi ń da. Ọ̀rọ̀ yìí ni wọ́n ń ṣe fanfà ní láàrin ara wọn, tó fi jẹ́ pé òun wọn ń lọ sókè pé àsọfẹ́ ìyapa mi ní ìyapa rẹ̀, Mò ń rí tó dájú tí wọ́n náà rí lọ títí tànàbí fi wá jáde. Tí òun ni ayé ẹlẹ́kejì sọ pé la tarfa'u aswatakum fawqa sawti nàbí. Ọlọ́run wá sọ pé ńgbà tí láti gbà náà Umar radiyallahu ta'ala anhu lágbà tóun ti gbọ́ àyẹ̀ tó sọ̀kalẹ̀, òun ò yé gbé òun wọn sókè má tóun bá ń sọ̀rọ̀, tóun bá lọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam. Ọlọ́run ní gbogbo àwọn tí wọ́n ń rẹ ohùn wọn lẹ̀ inda rasulillah, tán bá ń bẹ lọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí Umar ṣe wí, ulaika alladhina imtahana Allahu qulubahum littaqwa. Ọlọ́run ní gbogbo wọn yìí lòun Ọlọ́run ọba ti ṣàánú wọn pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Lahum ajrun azim, lahum magfiratun wa ajrun azim. Ọlọ́run ní àforíjì ń bẹ fún gbogbo wọn àti ẹ̀san tó ju gbogbo ẹ̀san lọ, òun náà ní àlìjẹ́nà tọ́lọ́run bá palẹ́sẹ̀ fún gbogbo ẹni tí ó bá fẹ́ sọ̀rọ̀ tí ó ń rẹ ohùn wọn lẹ̀, ń rẹ ohùn ara rẹ̀ lọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam. Tá a sì sọ fúnra wa pé eléyìí náà wà applicable sí gbogbo ọmọ kí ó tí máa ń bẹ lọ́dọ̀ àwọn àfà. Ẹ̀kọ́ ni ládàbí ni wọ́n ń kọ́ wa. Tí máa ń bẹ lọ́dọ̀ àwọn àfà, kèé àìgbé ohùn wa sókè ju àwọn àfà wa lọ. Ó tún wà applicable sọ́dọ̀ àwọn òbí, àìgbé ohùn wa sókè ju àwọn òbí wa lọ. Ọlọ́mùsà ṣe wá ní ọmọ tí ó gbọ́rọ̀ tí ó sì rí àánú Ọlọ́run látọ̀dọ̀ àwọn òbí. Naam, Ọlọ́run bí dátọ̀ abẹ́lẹ̀ ọ̀nà bí ayà lẹ́kẹ̀rọ ní innal ladina yunadunaka min wara'il hujurat aksaruhum la ya'qilun. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run ní dájúdájú àwọn tí wọ́n ń pè ọ́ min wara'il hujurat, tí wọ́n ń lọ sẹ́yìn wíńdò àbí ẹ̀yìn kùlé àwọn yàrá àwọn ìyàwó rẹ̀, tí wọ́n ní ya Muhammad, ya Muhammad, ya Muhammad, tí wọ́n ń pe Ànábì, tí wọ́n ń pariwo. Ọlọ́run ní bí wọ́n ṣe ń pè ọ̀hún, aksaruhum la ya'qilun, ọ̀pọ̀lọpọ̀ wọn eri wọn ò pé, wọn ò ṣe làákàyè o. Nítorí pé Ànábì sallallahu alaihi wasallam ó kọjá ẹni tí yẹn ó kàn pè, tọ́lọ́run ó bá pè gan, Ọlọ́run ọba ń dà pé ní ya ayyuhal mudaththir, ya ayyuhal muzammil, ya ayyuhan nabiyyu, ya ayyuhar Rasul, ya ayyuhar Rasul. Ọlọ́run fúnra ara rẹ̀ gan dá Ànábì pè ní, ó kọjá ẹni tẹ́nìkan ó kàn pè pẹ̀lú bó ṣe wù. Ní kí náà àwọn àfáwà kan rahmatullahi alayhi tó ní khuliqta mubarihan min kulli aibin ka annaka khuliqta kama tasha, sallallahu alaihi wasallam. Ànábì tó yẹ pé bí ká ní òun ní Ọlọ́run, òun fúnra lónìí Ọlọ́run dá mi báyìí lọ́lọ́run fi dá bẹ́. So kọjá tẹ́nìkan ó kàn pè tí ó kàn máa pè é pẹ̀lú ó kọ láì ní sí respect, tí ò ní sí àpọ́nlé tó kúnjú owó níbi pípẹ́ rẹ̀. Lọ́lọ́run fi bá wọn pé dájúdájú àwọn tí wọ́n ń pè ọ́ min wara'il hujurat. Hujurat yẹn ń jẹ́ plural fún hujuru, hujuru tó jẹ́ pé àwọn yàrá hujurat. Ọlọ́ni aktharuhum, ọ̀pọ̀lọpọ̀ wọn, la ya'qilun, wọn ò ṣe làákàyè. Bí yẹn ò bá ti ṣe làákàyè, kò sí tí ò ní ṣe. Idha lam tastahi fasna ma shit. Wọn ò tijú ni, tán bá tijú ni, Ànábì kọjá ẹni tí wọ́n mọ̀ pé eléyìí náà bẹ́ẹ̀ ló wà applicable sáwọn òbí. Bàbá, bàbá, bàbá rí sí bàbá kíní kan, ẹ lè máa pe bàbá yín, ẹ máa sàlámù alaykum. Kódà ó wà nínú ẹ̀kọ́ tí Islam kọ́ wa. Tá a bá fẹ́ wọlé lọ báwọn òbí wa nínú ilé, kọ́mọ ó tó wọlé, àsìkò mẹ́ta ní Islam ṣe, Kùránì ní àyà, àsìkò mẹ́ta wà tẹ́ pé ẹ gbọ́dọ̀ lọ bá musamman ọmọ tí ẹ bá ṣe pé ìyàwó lẹ́yìn àsùbà, ẹ gbọ́dọ̀ lọ bá bàbá yẹn àbí ìyá yẹn tá máa ń bẹ nínú ilé. Lẹ́yìn àyílà, ẹ gbọ́dọ̀ lọ bá wọn, torí wọ́n lè ní aṣọ díẹ̀ lára, bí máa kí wọ́n wọ ṣòkòtò kó má ṣẹ́wù, àbí kí wọ́n wẹ̀wù kó má sí ṣòkòtò. Bẹ́ẹ̀ náà ni ẹ̀yà ní ba'dal ìṣà, lẹ́yìn ìṣà, àyà Kùránì. Ìyẹn ọmọ gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́ pé àsìkò yìí ló yẹ ká wọlé lọ bá bàbá gẹ́gẹ́ bí ọkàn sílẹ̀kùn dáàdì, ọkàn sílẹ̀kùn dáàdì rẹ lè máa wà pẹ̀lú mọ́mì rẹ̀ tán bá wà nínú ṣáà ní lọ́wọ́, àbí kí wọ́n máa ṣeré, àbí kí dáàdì rẹ wà position tó yẹ kí kò tí ò yẹ kí ọmọ wọlé bá bàbá rẹ̀, kò sásọ lára wọn. Í máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí ìyá, í máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí bàbá, í máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kódà báwa òbí gan bá wọ yàrá àwọn ọmọ wa, nínú ẹ̀kọ́ Ìsìlámù ni kí yìí yóò sálámà, assalamu alaikum, assalamu alaikum, assalamu alaikum, yóò sálámà bí ẹ̀mẹ́ta kátó náwà alaikum sálámà ẹ wọlé, yóò ẹsẹ̀ wá wọlé. Àmọ́ kí yóò wọlé láì ṣe yí pé wọ́n yọ̀ǹda fún kó wọlé, ṣẹ̀ríà Ìsìlámù tako. Ọlọ́mọdé arágbákú tí ẹ bá pè nǹkan ló ṣẹlẹ̀ tí làkàyè bọ́lẹ̀ lára yẹn. Àmọ́ tí ó bá ṣe bẹ́ẹ̀, ẹ̀kọ́ ní Ìsìlámù ń kọ́ wa. Ọlọ́run sì ń júwe fún Ànábì sallallahu alaihi wasallam pé ìwọ lè má sọ̀rọ̀, o lè má tijú, nítorí pé Ànábì sallallahu alaihi wasallam ẹlẹ́kọ̀ọ́ ni, ẹni tí èlé sọ̀rọ̀ ni, tí èlé wùwà tí a yóò fi rí pé ta ló wùwà yìí. Ànábì sallallahu alaihi wasallam, Ọlọ́run wá sọ pé innal ladina yunadunaka min wara'il hijab, dájúdájú àwọn tí wọ́n ń pè ọ́ lẹ́yìn, tí wọ́n ń pè ọ́ lẹ́yìn yàrá àwọn ìyàwó rẹ̀.
Min wara'il hujurat, Ọlọ́ni aktharuhum la ya'qilun. Ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn táwí wọn ò ní làákàyè. Tán bá ní làákàyè ni, wọn ò ní sẹ́bẹ̀ fún ọ aṣáájú àdánẹ́bí sallallahu alayhi wa sallam. Ọlọ́run wá tẹ̀síwájú pé walau annahum sabaru, walau annahum sabaru, tó bá yẹ pé àwọn sàábé tá ń wí, àbáwọn jàmáà tá ń wí, sabaru, wọ́n ṣe sùúrù, hatta takhruja ilayhim, tí wọ́n ànẹ́bí fi jáde sí wọn, kí wọ́n dúró, kí wọ́n jókòó di ọ̀ndà, àbí wọ́n sálámà, wọn ò gbọ́hùn rẹ̀, kí wọ́n ra jòkóńtà, kí wọ́n máa retí kó jáde, hatta takhruja ilayhim, títí tí wọ́n Muhammad fi jáde sí wọn, lakana khayran lahum. Jíjáde yìí, kí wọ́n ṣe sùúrù yìí, kò bá fi ń lóore fún wọn ju kí wọ́n máa pè ọ́ lọ, torí pé Ànábì sallallahu alaihi wasallam ó kọjá ẹni tí yóò pè tí ọkàn máa sọ̀rọ̀ ni wallahu gafurun rahim. Ọlọ́run ọba ọlọ́pọ̀lọpọ̀ àforíjì ni, ọba tí sì máa ń kẹ́yìn ni. Èyí tí wọ́n ṣe láti ṣe yìí, ọba aláforíjì lọ́lọ́run, Ọlọ́run ọba ó ṣàforíjì fún wọn. Àmọ́ nínú ẹ̀kọ́ tí Ọlọ́run ọba kọ́ wa, òun ni pé tá bá lọ bá àwọn òbí wa, tá bá ti sálámà, ká wá jòkó nu pálọ̀ àbí ká jòkó ń ta, àbá lọ bá ilé àwọn àfáà wa, ká jòkó ń pálọ̀, ká jòkó ń ta, ká máa retí jíjáde wọn. Ẹ̀kọ́ Islam òun náà lẹ̀kọ́, kò sí nǹkan kan tí a fẹ́ gbà níbi ẹ̀kọ́ mi tó ju ẹ̀kọ́ Islam lọ. Ìkan nínú àwọn àfáà wa, ó ní ń sọ̀rọ̀ nípa ẹ̀kọ́, ó ní man aasha sifran min al-khalaki wal adabi yahya fakiran walau yamshi ala zahab. Àfáà wa sọ fún wa pé man aasha, gbogbo ẹni tí bá ń sẹ̀mí nínú ọmọ kéwú, nínú ọmọ, nínú èèyàn tó jẹ́ mùsùlùmí, gbọ́dà bí èsè mùsùlùmí, man aasha, tí bá ń sẹ̀mí, tí ń bẹ láyé, tí ń bẹ léèyàn, tí ń bẹ sifran min al-akhlaqi, tí a wá wo ara rẹ̀, tá a bá ìwà kọ́bọ̀ lára rẹ̀, a bá ẹ̀kọ́ lára rẹ̀, min al-akhlaqi, kò lẹ́kọ̀ọ́, kò níwà, wàlà ádàbí, ẹ̀kọ́ tán fi ń bá yẹn gbé kò ní, ẹ̀kọ́ tán fi ń bá àwọn òbí lò kò ní, ẹ̀kọ́ tán fi ń bá àwọn àfáà lò kò ní. Awonu gbogbo tí ń bẹ lára rẹ̀, ààrí wàlà falisi minal adab, ààrí ẹ̀kọ́ kankan nínú ara rẹ̀. Wọ́n ni yahya fakira, òǹtọ̀hún fakira bíbáyìí, àní tún ní olùsì fakira, yahya fakira yóò máa bẹ̀lẹ̀ tí ò ní lẹ́nìkan lára. Ìyàwó sọ́wọ́nù lọ́nà kò fẹ́ràn wọn. Tẹ bá ti àwọn Yorùbá ní tẹ bá rí yẹn 10 tí ẹnìkan wá dúró lẹ́gbẹ̀ẹ́ kan náà 10 yẹn, tó wá ń sọ pé àwọn mẹ́sàn-án tí wọ́n lọ ń wèrè gbogbo wọn, wọ́n ní ẹ má dáa lóhùn, òun ni wèrè, wèrè mẹ́sàn-án ò lè dárin. Tẹ bá rí èèyàn tí ò bá tí táwọn èèyàn bá ń lọ wájú tóun ń lọ ẹ̀yìn, tóun ní wèrè, nítorí pé àwọn mẹ́sàn-án òun ò lè kóra wọn jọ láì má lẹ́kọ̀ọ́. Ọmọ mùsùlùmí gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́ ni, ó gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́. Tá a fi mi la fi ń sọ fúnra wọn jò ní pé ọ̀pọ̀lọpọ̀ fi ń nímà, àmọ́ bìlà ádàbì, kò sẹ́kọ̀ọ́ mọ́, wàbìlà báraka, kò sí àlùbáríkà. Wọ́n ní yahya fakiran, ẹni tẹ́ bá rí tó sẹ̀mí sifran minal akhlaqi, tí ò sí wà kọ́bọ̀ lára rẹ̀, ó pòfo níbi ìwà, kò wàlà ádàbì, kò lẹ́kọ̀ọ́, kò mọ̀yán bá sọ̀rọ̀, kò bá fa sọ̀rọ̀ kí wọ́n rí pé àfáà ni àfáà yìí, òun lọmọ kéwú, òun náà fẹ́ dá àfáà láì ti gbé, kò tí kú ọlọ́mọ kéwú fẹ́ dá àfáà. Wàlà ádàbì, kò ní ẹ̀kọ́ tán fi ń báyàn ṣe, kò mọ̀rọ̀ sọ. Àfáà ń bá sọ̀rọ̀, ń fàfà lésì, òbí ń bá sọ̀rọ̀, ń fàfà lésì, ìyá ń sọ fún kó má fẹ́ èèyàn, bàbá ń sọ fún kó má fẹ́ èèyàn, wọ́n á fún wọn lésì pé sígbà tẹ́yìn fẹ́ fẹ́ yá mi, tẹ́fẹ́ fẹ́ màmá mi, ṣé àwọn bàbá yín sọ bí kẹ́ má fẹ́? Ọmọ ń fún àwọn òbí rẹ̀ lésì, ó gbàgbé pé òun náà ó bímọ. Ọmọ ń fún ìyá rẹ̀ lésì nítorí pé òun náà ti dàgbà, ó ti gbómú, ó ti ní gbogbo ohun tí ọmọ obìnrin máa ń ní. Ó wá dó pẹ̀lú ìyá rẹ̀, wá fọwọ́ sí dákàrà báàlí, ìwọ̀n fún ìyá rẹ̀ lésì. Èyí sifra min al-akhlaqi wal adabi, ó ń sẹ̀mí, kò lẹ́kọ̀ọ́, kò níwà. Yahya fakira, àwọn àfáàní yóò máa bẹ láyé tẹ́ pé lẹ́ni tí ò ní lẹ́nìkan. Ọmọ ní ẹfílẹ̀ ẹjẹ́ yóò jẹ́, wọn ó jẹ́ kí yẹ ó jẹ́. Walau yamshi ala zahabi, kódà bí n bá ń lọ tí bá ń bọ̀ lórí góòlù, jẹ́ pé inú góòlù ní ti ń sùn, ibẹ̀ ní ti ń jí. Owó oníjọ́ tó wò kí ń wúlò, tó jẹ́ sí pé ọ̀rọ̀ ni ó wúlò. Oníjọ́ tí iyì tíyàn ní ò kí ń wúlò, tó jẹ́ pé àfi kí wọ́n rẹ́ ní báyàn. Kí láǹfààní olówó tó kó jáde táwọn èèyàn ní aláwo di owó ẹ̀ pẹ̀lú owó ẹ̀ tí ò bá ti níwà? So èyí tá a fi ń sọ fúnra wa ní gbogbo àwọn ọmọ ilé kéwú, gbogbo àwọn ọmọ àkọ́sẹ́ ìta táwọn àgbàlagbà tí wọ́n bí wá sí láyé ìjọ òun tí wọ́n fi lálùbáríkà, ẹ jẹ́ ká wà ní òsè aṣọ fúnra gbogbo àwọn ṣùyúkù wa, gbogbo àwọn àgbàlagbà wa, ẹ máa wò wọ́n nínú tọ̀ríkà èyí tí Ọlọ́run ní kó ra dásí wa lójú díẹ̀, tí àwọn àgbàlagbà wa, àwọn tó jẹ́ ṣéèkù, tó bá jòkó lórí àga, mùrídí wọn bó ti kó lè tó láyé rẹ̀, yóò jòkó lẹ́ni yajlis alal ard wa shaykhuhu fawqa al-kursi. Ṣéwù rẹ̀ ń bẹ lórí àga, òun ń bẹ lórí ilẹ̀ ńlẹ̀. Òun náà tá sí ń wí, ọba ní láyé rẹ̀ o, òun fúnra ara rẹ̀ èèyàn ní láyé rẹ̀. Àmọ́ nítorí pé Tàbárù kí pé àfáà mi ni. Ẹ wo gbogbo àwọn àfáà, àwọn bàbá wa, ọlọ́ba ṣe dáadáa fún wa tí Ọlọ́run ní kí n máa kí n súnmọ́ wọn díẹ̀. Bàbá wa Mazankọ́rẹ́, àfisọ̀ wàrà, ọlọ́mọsà jẹ́ kárí wọn pẹ́. Àwọn bàbá wa Shehu Nurul Faida Mazankọ́rẹ́, tí wọ́n bá lọ sí Kaula nílùú Maulana Sheikh Ibrahim Niyas rahmatullahi ta'ala alayhi radiyallahu ta'ala anhu, bàbá Mazankọ́rẹ́, kẹ́ ẹ tó lè rí fìlà lórí wọn yóò wà hardly. Ọ̀pọ̀lọpọ̀ pàtẹ́ bá rí wọn, ẹ bá wọn pé wọn ò ní ní fìlà lórí. Ẹlẹ́kejì, ọ̀pọ̀lọpọ̀ tẹ́ bá bá wọn, ẹ bá wọn pé kò sí bàtà lẹ́sẹ̀ wọn. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́ bá bá wọn, ẹ bá wọn pé wọn ò ní wọ agbádá lẹ́yìn jàlábíà white. Ana shahid, ẹ bá wọn pé jàlábíà white ni wọ́n wọ̀. Nítorí kíni? Nítorí akhlaqi wal adab, ẹ̀kọ́ tí wọ́n, àwọn ẹ̀kọ́ tí ń bẹ lára wọn àti ẹ̀kọ́ tí àwọn ìwà tí tó dáa àtàwọn ẹ̀kọ́ tí ń bẹ lára wọn. Ẹ rí wọn pé tán bá wà nílùú ṣéèkù wọn, wọ́n máa ṣẹ̀kọ́, wọ́n máa wùwà bàbá tó lẹ́kọ̀ọ́. Ẹ wo bí wọ́n ṣe tó tán bá dé Ìlọrin, ẹ wo bí wọ́n ṣe tó tán bá dé Nàìjíríà, ẹ wo bí wọ́n ṣe tó láfíríkà. Àmọ́ tó wọ́n ṣe tó òun tán bá délé àfọ́ àwọn, wọ́n ó ju tí tóbi wọn, wọ́n ó jù sínú àpò. Irú àwọn bàbá ìlú ẹ̀ka kọ́ sí kí ni wọ́n ń wá tí wọ́n ní Ọlọ́run bú wọn láwọn wà banina, àwọn ọmọ ṣùhúdà, wà banina ṣùhúd, àwọn ọmọ tí ayé rí pé bẹ́ẹ̀ ni àwọn ọmọ lélẹ̀. Ṣe Dr. Kí là ń pè wọ́n, Dr. nínú wọn tó jẹ́ ọ̀rẹ́ wa, afá Sísè, Dr. Sẹ́yìdí, àwọn nù bẹ́ẹ̀ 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 nínú àwọn ọmọ èyí tí wọ́n, àwọn dọ́kítọ̀rọ̀, àwọn dàkátìr tí Ọlọ́run bá yọ̀ǹda ayé fún, tọ́lọ́run yọ̀ǹda àlìkíyàmọ̀ fún. Nínú wọn bẹ́ẹ̀, aláwọn obìnrin tó jẹ́ pé àwọn ọmọ rí ni wọ́n, àmọ́ tòun tí ẹ̀bọ́n ṣe tóun tí ayé sọ pé wọ́n ju bí wọn sápò. Ẹ bá mọ kẹ́kẹ́, ẹ wo gbogbo àwọn àgbàlagbà yìí, ẹ wo lé bàbá wa Salati rahmatullah alayhi, ẹ wo gbogbo àwọn àgbàlagbà, ẹ wo bàbá wa ń bán ní Ọlọ́run ní dàgbà tí àwọn bàbá wa láwọn yín bá ń lọ lé bán ní, wọ́n máa lọ pẹ̀lú respect ni, wọ́n máa rìn pẹ̀lú respect. Nígbà míì wọ́n bọ́ bàtà pé ibi tí sàárì àfa àgbà wa ni. Bẹ́ẹ̀ làwọn àgbàlagbà wa ṣe máa ń ṣẹjá wa náà lẹ́kọ̀ọ́. Ọmọ tí ó bá ti sọ yí pé òun ò ní pàgbàlagbà lé, òun ó máa ṣayé báṣubàṣu, kò sì ní pẹ́ kú láyé. Tí ó bá tún wá kú òun náà, àwọn àgbàlagbà ní yóò kú síbi tí aṣọ rẹ̀ ò sí, ìmáàna yóò kú kúná dáradára. Bí yẹn bá fẹ́ kú dáadáa, òun ni kó lẹ́kọ̀ọ́. Ìwà máa ń sọ̀yàn dọmọlúàbí. Ìwà, ẹ wo èyí obìnrin ní Àdìsá ní sallallahu sọ fún wa, tí obìnrin tí ó ṣaṣẹ́wó, tí wọ́n tó yẹ pé ọmọ náà ni, tí wọ́n kọ́ fún, tó sì débi odò, tó rí ajá, tó fún ajá lómi. Kìí ṣe pé kíníkà ìwà ni gbá ó wò pé ẹ̀kọ́ gbèmí náà ṣe gbogbo ẹ̀ ṣe ń gbẹmí tí mo fẹ́ mú mi, tí mo rájà yìí, ṣe bí ajá ló fún lómi, àlùbáríkà kó fájá lómi, kí ni ò sọ́dì? Ó sọ́dì ọmọ àlìjánà. Tánàbí sallallahu alaihi wasallam sọ pé wọ́n yí ó kọ rẹ̀ kúrò nínú náà, wọ́n ti yí sínú ọkọ̀ ọmọ àlìjánà. Èyí la fi ń pe gbogbo ọmọ ilé ẹ̀kọ́. Àwọn àyàt tá ń kà yìí, àwọn súrà tá ń tú yìí, à ń tú ni fún wa ká lè máa mú àwọn ẹ̀kọ́ ń bẹ̀. Ọlọ́ni àwọn tí wọ́n ń pe Ànábì sallallahu alaihi wasallam láti inú yàrá, lẹ́yìn yàrá àwọn òbí àwọn ìyàwó rẹ̀ tí wọ́n ń pè wọ́n. Alákọ̀ọ́kọ́, kìí ṣẹ̀kọ́ fọmọ mùsùlùmí láti máa pariwo àwọn àfà. Kódà aláwọn gbé fi ń bàbá wa ní bàbá wa Alájí àgbà, wọ́n ló kọ̀. Gbé fi ń pe bàbá wa ní bàbá wa Alágége, wọ́n ló kọ̀. Gbé fi bàbá wa Alágbàjì, wọ́n ló. Gbogbo àwọn àgbàlagbà yìí ní lahumul asma, wọ́n ló kọ wọn tí wọ́n ń jẹ́, tí wọ́n fi mọ̀ wọ́n pé bàbá alágbájá ni. Ààrẹ tí ń jẹ́ Musa nínú wọn, Ọlọ́run foríjì mi. Ààrẹ tó ń jẹ́ Muhammad Kamalu ní, Ọlọ́run foríjì. Àwọn tó ń jẹ́ Adam nínú, Ọlọ́run foríjì mi. Gbogbo àwọn àgbàlagbà, bàbá alágbàrí gidoma, bàbá ńlá wọ̀nyí, bàbá wa àgbà Sheikh Saadudin láwọ̀yìn rahmatullah alayhi, gbogbo àwọn àgbàlagbà yìí ni wọ́n ló kọ. Bàbá wa ń bá ní Ọlọ́run máa ṣe dáadáa fún wọn. Ṣùgbọ́n nítorí pé kí a lè ṣe ká lè bọ̀wọ̀ wọn, káwa náà ó sì lè tó wọn, ká tún lè jù wọ́n lọ, làwa náà fi ń sẹ́wó kọkù. Àmọ́ kí wọ́n sọ pé ṣé wò lágbájá, àwọn àgbàlagbà yìí wọ́n pọ́nra wọn lé. Ẹni tí a sì ń tẹ̀lé Ànábì sallallahu alaihi wasallam, òun náà kò kàbùkù ẹni kò ní sí. Kí ló fi tó kílé tó fi pe Sayyidina Abubakar ní Abubakar? Asluhu kìí só kọ rẹ̀ nù. Ẹ pé Alfaruk, kí ló dé tán fi kókọ wọn tí wọ́n fi ń dà á pè, tí wọ́n fi pè wọ́n gẹ́gẹ́ bí àwọn òbí ṣe sọ wọn láti lè fi jẹ́ àpọ́nlé ni? Ọmọ kéwú ó gbọ́dọ̀ máa ṣe àpọ́nlé. Ọlọ́run ní gbogbo àwọn tí wọ́n ń pè ọ́, aktharuhum la yaqilun, walau sabaru, walau annahum sabaru hatta takhruja ilayhim lakana khayran lahum. Ọlọ́run tó bá yẹ kí wọ́n bá lè ṣe sùúrù ni kí wọ́n Nabi sallallahu alaihi wasallam kó jáde sí wọn, lakana khayran lahum, kò bá lóore fún wọn kí wọ́n jẹ́ kó jáde. Wallahu gafurun rahim. Àmì tí wọ́n ṣe láti ṣe Ọlọ́run foríjì wọn.
Èyí táwa náà ti ṣe láti Ọlọ́run ó foríjì wa, yóò yá fi wá fún Ànábì sallallahu alaihi wasallam. Àmọ́ ká gbìyànjú gẹ́gẹ́ bí ọmọ ilé kéwú, gẹ́gẹ́ bí ọmọ lọ́dọ̀ àwọn òbí, ká wùwà tó bá dáa. Ìwà òun lọ bá àwúre. Ìyẹn ń tajà ń bìkan, kò níwà, ó ṣe ní níwà, ó ṣe ní níwà. Ìwọ nìkan kọ́ ń bẹ láyé, ìwọ nìkan kọ́ ń bẹ ládùúgbò náà. Ìyẹ àfáà ní ọ̀ ń kọ́ ọmọ kí ó níwà. Ó sọ pé àwa là ń kọ́ gbogbo wọn kí ó. Àwọn Ìlọrin mo ti jáde, ìlú kan mo ti jáde. Tó bá jáde Ìlọrin ńkọ́? Ṣé báwọn kan wọ́n jáde láti Maka? Tó bá jáde Ìlọrin ńkọ́? Ṣé báwọn kan lọ́mọ Maka? Ṣé báwọn kan lọ́mọ Madina, ìlú tí wọ́n sin Muhammad sí sallallahu alaihi wasallam? Èyí ó dá alẹ́sẹ̀ fáàrí ibi tán bí wa sínú, àmọ́ fi dáadáa kí wọ́n rí ọ pé a dáírì ọmọ Ìlọrin ni, dáírì ọmọ Ìbàdàn ni, dáírì ọmọ Ọ̀fà ni. Mo ní ìwà kan tí mo kọ́ níbi ọrẹ àti ìwà lára bàbá wa Ìmáàmù Ọ̀fà. Ọlọ́mọṣẹ́ bá ṣe dáadáa fún wa. Wọn ò fún mi ní làbárí o, fúnra ara mi ni mo rí. Ẹ̀rọ Ọlọ́run kan wá bá wọn jọ kan, ó ti ọ̀rọ̀ tí ń sọ ti lé lógún ọdún àti márùn, àbí ju tó 25 ọdún. Ẹ̀rọ Ọlọ́run kan wá bá wọn láti Ìlọrin, mo wà lọ́fà ńjọ́ náà. Wọ́n ní, "Ah bàbá, mo láìkì bàtà tẹ wọ̀ yìí. Ah bàbá Ìmáàmù Ọ̀fà, Ọlọ́run bá ṣe dáadáa fún wa, àfisọ Allahu wàrà." Wọn ò sì sọ̀rọ̀. Bàtà ẹ̀rọ Ọlọ́run wá ń lọ, bàbá mọ́mú ní bá ń kó bàtà wọn sì kó sínú lẹ́dà. Mo mẹ́rú Ọlọ́run tí wọ́n fún o, ìṣẹ́jú mi ni. Wọ́n ní bàtà yìí nígbà náà 25 years, wọ́n almost ₦30,000 ni wọ́n rà 25 years ago. Wọ́n ní mo bọ́, wọ́n ní bàbá mo sáwàdà ni n tó mú yín sáwàdà wọn, ẹ láìkì ẹni ẹ̀ mọ́ wọn lọ. Mo mẹ́rú Ọlọ́run náà. Kódà wọ́n jọ pàdé Mákà pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run náà lọ́dún yẹn, wọ́n jọ pàdé Mákà ní ẹ̀rọ Ọlọ́run náà wá kí wọn. Àmọ́ torí orí afẹ́fẹ́ mi fẹ́ dákọ̀ ẹ̀rọ Ọlọ́run náà. Mo tún rẹ́ nìkan ṣe jù mí náà ni mo wà bẹ́ẹ̀ tí wọ́n ní, "Ah bàbá, mo láìkì aago yìí." Bàbá àmọ́ wọ́n fà Sheikh Namu Idin Rahmat afisawullah wara, bàbá àmọ́ wọ́n fà Saiful Maslul, Saifullah al-Maslul. Ọlọ́run ní kí n súnmọ́ wọn díẹ̀. So ẹnìkan béèrè àwọn aago yìí, kíní kan 1 million ní ìṣẹ́jú mi, wọ́n yọ aago náà, wọ́n fún tọ̀. Àwọn ẹ̀kọ́ nù, kìí ṣe pé kò wo àwọn náà ni wọ́n fowó ara wọn rà. Kódà bí wọ́n bù wọn, kìí ṣe pé kò wo àwọn náà, àmọ́ nítorí ẹ̀kọ́ pé ẹni tó láìkì nǹkan yìí, àmọ́ tọ́lọ́run ó fi tí olú ẹ̀rọ fẹ́ pé Ọlọ́run fi sọ̀rọ̀ wọn náà ni pé yá tí arúgbó arọ́gàdá mi kò lè màkà làwọn náà fi ń rí ní gbogbo àyè. Gbogbo orú ẹ̀kọ́ yìí ló yẹ kí ó wà ní ara tiwa náà, kí àwa ọmọ mùsùlùmí ká ní ẹ̀kọ́, ká níwà, ká lè fi gbé. Nígbà tí bàbá wa ìmáàmù ń ṣe wáàsí kan fún ní Ògbómọ̀ṣọ́ níjó ní, tí wọ́n ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn bàbá wa ìmáàmù Dr. Tọ́lá ti Ògbómọ̀ṣọ́, àfisọ̀wùlá wàrà, ìmáàmù gidi, ìmáàmù tó kájú òṣùwọ̀n. Ọlọ́mọ yọ bàbá wa ìmáàmù Ògbómọ̀ṣọ́ láyé wọn, ọlọ́mọ dá mọ́sáàsì wọn rú. Tán fún wọn ní sọ wọn ni, bàbá ìmáàmù, ẹníwà, ẹni kùn tẹ́ kó ọ̀rọ̀ sí gbogbo àwọn tó bá yẹ kí ẹ lọ́bẹ̀ẹ́ lọ́bẹ̀ẹ́, èmi náà lọ́bẹ̀ẹ́ yàn. Ìwà nu ìtàn pẹ̀lẹ́ kọnu ànẹ́bí ṣe. Bàbá ìmáàmù Ọ̀fà kọ́sí ànẹ́bí, wọ́n wá sọ bàbá ìmáàmù Tọ́lá àdọ́kítọ́r pé káwọn náà ó kọ́sí ànẹ́bí sallallahu alaihi wasallam, nítorí pé ìwà lọ́ba àwúrè. Ànẹ́bí náà ṣe bẹ́ẹ̀. Ó láwọn sọ pé ẹ má bá mi jà, inni rasulullah ilaykum, òjíṣẹ́ Ọlọ́run ni mí, èmi lọ́lọ́run ọba rán sí yín, mi purọ́, mi sẹ́ni tí ò dáa, ìdásí ara mi jẹ́. Gbogbo ìwà yìí òun ni ìwà tí wọ́n fẹ́ kán máa rí lọ́ra mọ́ mùsùlùmí. Gbogbo èyí tí a sọ fúnra, ọlọ́mọṣà jẹ́ kí ó ṣe wá láǹfààní, ọlọ́mọṣà jẹ́ kó wúlò fún wa. Ibi tá a ti ṣàṣìṣe, gẹ́gẹ́ bí ẹ ṣe máa ń sọ, èmi Muhammad Al-Awwal Abdulrauf Imam, èmi ni mo ṣàṣìṣe rẹ̀. Èyí tó ṣe déédéé, Ọlọ́run ló wí, ànábì ló wí. Ọlọ́mọṣà ṣà wá lẹ́san lórí ọlá àwọn ẹni Ọlọ́run. Gbogbo àwọn afáwà lẹ́ẹ̀kan sí, ọlọ́mọba ṣe wọ́n lẹ́san lórí, ọlọ́mọba wa gbà fún wọn. Ọlá bisimilahi rahman rahim, alhamdulilayi rabbil alamin, arrahman rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladzina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin, amin. Aziyadiyatu minni ilayka ya Rasulullah sallallahu alaihi wasallam.